Ó mọ̀ sí tún sẹ́yìn. Gbọ́dọ̀ wí.
وذريتي منها النبي محمد.
Tí o bá purọ́ mọ́ rẹ pé alásàlátù ni ọ́, torí ẹ̀ máa purọ́.
Tó parọ́ mọ́ra rẹ̀, ẹ máa purọ́.
Tó bá ṣe pé ọ purọ́ pé alásàlátù ni mí, tó o fẹ́ prove ẹ̀ pé alásàlátù ni ẹ́, yòǹbà náà bì kí n gbọ́.
Tó purọ́. Sallallahu.
وأخلص مدحي للنبي محمد.
Gbà lọ́wọ́ ẹ̀, òun ò tí ì mọ̀ system rárá gbé fún mi.
وأخلص مدحي للنبي محمد.
Èyí tí kò kọ́ ń jà ọ́, ìsúkè tó fẹ́ wọ rárá. Bí wàá sí ò bá sọ̀rọ̀ ajá náà sí àdákẹ́.
Ọ̀dákẹ́.
Ọ̀ sì máa wojú ẹni tó mú owó dé.
Mo wá sóde.
وذريتي منها النبي محمد.
Sallallahu alaihi wasallam.
Àwọn ọkùnrin láwọn yìí sàlásàlá tún ń tà wọ́n. Pásítọ̀ Habibi
وأخلص مدحي للنبي محمد.
gbogbo ẹni tí ìbá ṣe alásàlátù níbí
Níbi
yóò dára nígbà kìámà tí wọn ò sí ọmọ ara Nabi Muhammad.
وذريتي منها النبي محمد. وذريتي منها النبي محمد.
Allah
Nabiyyun
نبي أقام الدين والدين مائل.
ibi tí aláfọwọ́ ló ti kọjá nù àkọ́mọ̀ dínà.
bẹ́ẹ̀ni,
أقام الدين والدين مائل.
Bàbá wa fi àjọyè bàbá wa amòfin
amòfin
àkọ́mọ̀ dínà.
نبي أقام الدين.
Gbogbo àfáà tí o bá ti nàró ẹ̀sìn
tí ó nàró ẹ̀sìn,
níbi tó dé tí wọn ò rí pé ní mímọ̀ dé, ó dáràn níwájú Ọlọ́run.
onímọ̀dé, ó dára níwájú Ọlọ́run.
Gòmìnira ti pè é láàfáà ẹ̀ ń wá wàhálà ni.
Ẹ̀wọ̀n wàhálà ni.
Àáfáà ẹgbẹ́, àfáà olóṣèlú, ṣàdúrà bẹ̀rẹ̀ níbi campaign, ọ̀ dáràn níwájú àlìkìyàmà.
Olóṣèlú. Allahu Akbar.
Ibi tó ọ̀pọ̀ olú ọjà náà ọ̀ ní tà,
Ọ̀ní tà.
Ọlọ́run sì ní kí ọkú sẹ́.
Ọlọ́run ní kí ọkú sẹ́.
Àbẹ́yẹ tó bá ṣe pé rú bí iná ti máa mọ̀ ní láàfáà tí wọ́n ti máa dé gbá.
Ọmọdé gba
Mùfásìlù tẹ́ ẹ jẹ́ ẹ ṣe wá àṣírí mọ́ṣáláṣí lè bàbá yín ká mọ gbọ́ǹdájí.
àwọn bọ́ǹdájí.
Kò sí tẹ̀yìn mọ́gìrìbì sí ìṣá,
Àrí.
kò sí tàṣùbà àfikọ́dé ó dé kápọ̀tì àmì. Ọmọ náà kú wá dé gbá fáá ó lẹ́ pa mí
Ìgbàfà ẹ̀ pa mí ni.
ló bá sá lọ.
Ló bá sá.
Bàbá, kí ni primary assignment àfa àkọ́mọ̀ dínà
نبي أقام الدين.
bó lẹ̀sí ti fẹ́ kú tẹ́ẹ̀tì jì
Ẹ ti jí e. Ẹ ti jí
ẹ̀ gbọ́. Kéèyàn kọ́ ẹ̀ ní kéwú
ó kọ́yàn ní kéwú.
wal hikma wa yuzakkihim. Kọ́ wá fún wa ní ọgbọ́n bí nǹkan bá fẹ́ bàjẹ́, ilé àfààní ẹ ti parí ìjà.
Ní àfáà tí ń parí rẹ̀.
Wọ́n dẹ̀ ń sọ òun ní òfin Kùránì tó.
Bẹ́ẹ̀ ni.
Ṣé gbogbo ẹ̀yin àfáà tẹ̀ mọ́ ẹ̀ lẹ́wọ̀n yìí? Ẹ̀yin lẹ́ẹ̀tọ́ ẹ̀sìn
Lẹ́yìn lẹ́tọ̀ ẹ̀sìn.
tẹ́ ti yó,
Ẹ ti yó yó mọ látànà tí ìdákùtẹ̀
tẹ́ ń fọtí lọ́sẹ́, tẹnu yín ti dípẹ̀tà
ẹ ti dí pẹ́tà ẹnu yẹn òjò kọ́tà lọ.
láì fanpá tẹ́kàn ranjú ẹ̀rọ náà ẹ̀rí ń pa kùrukùru náà jọ ń rí ẹ̀kàn mú nǹkan yó Ẹ̀yin sì lẹ́ẹ̀ máa ní mùrídá tó pọ̀ tó lọ́ máa gé ọ̀fà.
Ẹ̀rùn ẹ̀rí ń pa. Bẹ́ẹ̀ ni.
Wọn ò fẹ́ràn owó tó tibítibí mọ́ nísìn.
نبي أقام الدين.
Àtẹ̀yàdédé bọ̀ abìnrin òsì lẹ́sẹ̀ bí akọ ajá.
Àpàdá.
والدين مائل.
Ẹ̀yin tẹ̀ ẹ̀ nájà wọn bèlè pẹ́ jèrè ọmọ.
Allahu Akbar.
فأوحى قناة الكفر وهي تشدد.
Lẹ́bẹ̀lẹ́lẹ́ wọ́n yóò sà kíhìm. Bí táwọn wúlò ní ti dénú tásíkíyà nù. Ẹ dákẹ́ ìjòkó, mo fà nábì bẹ̀yìn. Mo bẹ̀yìn púpọ̀. N ò sínú kí n jáde bí n bá ń ṣe pé ẹni tó tó pè mí ló wá pè mí.
Bẹ́ẹ̀ni.
Ọba lẹ́kí ló wá wọ́ mi jáde pé òní níjòkó bàbá ọmọ mi, bàbá ọmọ mi ló jẹ́ n jáde. Mo tí mo fara sí lọ lọ́sẹ̀ tó lọ sóní, ó ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Láti inú àwẹ̀ kò sí sinmi. Ó sì yẹ kẹ́nu ó káàyàn. Torí àyè lu máa lùlù kẹwàá tó bá ń sòkú tó bá gbọ́ràn. Ẹ̀gbọ́ tí wọ́n máa lùlù fún ọ, wọ́n máa lùlù fún ọ, wọ́n kọ́ máa lùlù tó gbélé ẹ̀yìn tẹ́ ẹ̀gbọ́ lù. Ẹ̀yìn ló máa ní rọra ṣe gbèsè kẹ̀kẹ́, gbèsè kẹ̀kẹ́, gbèsè kẹ̀kẹ́.
فأوحى
Ọ̀sìn gbọ́lù.
Ọ̀gbọ́nù.
Tó bá tẹnu bá ká ọ, wọ́n á pàdà. Tó bá burú kan, ìwọ nìkan ní. Tó bá burú tán. Jẹ gbèsè nítorí àwọn ọ̀rẹ́, àmọ́jọ́ tó bá sìn ọ́ lóhùn ò ní sìn ọ̀rẹ́. Gbogbo wọn tí wọ́n jẹ àmàlà mẹ́fà mẹ́fà, àwọn àrùn padà fi wọ́n ṣe yẹ̀yẹ́.
Allahu Akbar.
Sùkú bọ́ bá ṣe lágbàá mọ́ ṣe bó kú ni kì í ṣe sílé.
Ó sì sílẹ̀. Òkú ni.
Ìyẹn tó ṣe é kú kó tó dára bàrà ayé lọ́rùn.
Àbí?
Ó wá lọ bí sàárè torí yìí méje jẹ gbèsè o. Yóò dìde wá bọ̀ sán. Bó lọ wí jèlé.
فأوحى قناة الكفر وهي تشدد.
Kí ló ṣe jẹ́ Yorùbá nẹ́bì?
فأوحى
Yorùbá ẹ̀ dáadáa.
وهي تشدد.
My Lord. Wọ́n ní kí àáfà tó pẹrifẹ́ kó pẹrifẹ́ àwọn èèyàn máa fọ̀ wọ́n mọ́.
Bẹ́ẹ̀ni, kó fọ wọn yẹn. Wọ́n fọ̀ wọ́n mọ́.
Jẹ̀mọ́ ara là ń fọ̀ lónìí àti ìrí ọkàn fọ̀ mọ́.
Àrọ́ kan fọ̀ mọ́.
Ọ̀dọ̀ yín Súfì wọ́n ti fọ ọkàn rẹ mọ́.
Fọ ọkàn rẹ mọ́.
Bẹ́ẹ̀ wọ́n ti jí òwe kò sí ń pa àfọlọ́hún.
Àfọlọ́run.
Ẹ jẹ́ ń fọ ọkàn mọ́ díẹ̀ kí n máa lọ.
Ọgbà ọkàn lọ. Ọlọ́jọ́ arípẹ́.
Mo lọ wí.
نبي أقام الدين.
Mo kí ẹ̀rọ kábíyèsí ọlọ́fà.
Kábíyèsí o.
Ló ṣe ọjọ́ sọ́bà.
Kábíyèsí o.
Ọ̀ ṣe sọ́bà dáadáa.
والدين مائل.
Mo sára àwọn ẹ̀jẹ̀ lọ́fà bíi tó pọ̀.
Tí wọ́n pọ̀.
Mo tún rí pálásì bíi tó pọ̀.
Bẹ́ẹ̀ni.
Sílé àná ni ẹ wá. Táwọn fẹ́ máa níbi wọn.
Haji Masudi, Haji Masudi.
Ìyín àbẹ́ẹ̀ ni wọ́n máa ń pàdé ẹ̀ ní kọ́nà kan níbẹ̀ o.
Lọ́kọ̀ ya Bísọ́lá.
فأوحى قناة
Níbi ilé àbá ń dọ̀ ń bẹ̀ à ń dọ̀ ń bẹ̀ ni máa parí. Àti ètò ìwá wa ni. Ìyàwó wọn kó náà lókè rí. Ẹ jòkó.
الكفر وهي تشدد.
Ayọ̀dèjì. Báwa.
فأوحى قناة الكفر
Tani bàbá wọn ní Jáyọ̀dèjì.
Allahu Akbar.
Bó àá bó lọ wí.
نبي أقام الدين والدين مائل.
Gbàmú dákọ̀ àbáwọn ẹni tó gbọ́ ń kákò.
Bẹ́ẹ̀ni.
Ẹ tó lè mọ́kàn láàrin yóò rìn jìnnà.
Yóò rìn jìnnà.
فأوحى قناة الكفر وهي تشدد.
Mo kí bàbá Khalifa wa, bàbá dùndú tòní. Bàbá dùndú tòní. Jàmáà kò sí ti ń jọ́jọ́ orí.
Ẹni tí kú bá pa kù náà ni bàbá. Èmi ló pa kù lé wa.
Ọlọ́run jẹ́ àárín pẹ́.
Ẹni kú bá pa kù náà bàbá mi wàhálà tẹ̀ ń bá ká. Èmi lẹ́ẹ̀ máa pé ó ti joyè. Bàbá náà ni.
Bàbá mi, bàbá.
فأوحى قناة
Mo kí bàbá, mo kí bàbá, mo kí bàbá wa gbà.
الكفر وهي تشدد.
Olú òkú. Mo kí bàbá Àjọlá Ànábì. Mi náà jọ léèsù. Àjọlá Ànábì gbogbo wa.
فأوحى قناة الكفر وهي تشدد.
À ń lọ ní mo kí. Wọ́n kì í mọ́mú wa ní ilé ìjìsùn mọ́yẹ́sìn kí mọ́ gbogbo ẹ mọ́ra wọn bẹ́ẹ̀. Akẹ́kẹ́.
فأوحى قناة
Mo kí olóyè kábíyèsí ọlọ́fà Chief Aláfẹ́lẹ́lẹ́ of Afẹ́lẹ́lẹ́.
Ẹlẹ́lẹ́.
الكفر وهي تشدد.
Sẹ́yìn kọ̀ọ̀kan ẹ máa dé abetí ajá gẹ́gẹ́ bí oyè tẹ́jẹ́ láàfin ọlọ́fà.
Ibi tí ajá. Bẹ́ẹ̀ ni tó yẹ ní tó yẹ.
Oyè tẹ́ jẹ ní Hadra ní èyí tẹ́ ń gbé káyì.
Bẹ́ẹ̀ ni eléyìí.
Kí wọ́n lè mọ̀ bẹ́ẹ̀ joyè ní ààfin ọlọ́fà náà ẹ̀ dàbí tí ajá.
Láàfin ọlọ́fà. Ibi tí ajá.
فأوحى قناة الكفر.
Oyè tí wọ́n bá fún yín lónìí Lisanul Arifina.
Allahu Akbar.
الله أكبر.
Allahu.
Tẹ́sí ìwé láwà ní ẹ̀.
Kẹ́mi láwà ní ẹ̀.
Ọ̀nà àgbà tayọ̀tayọ̀.
Tayọ̀tayọ̀. Allahu Akbar.
Lisanul Arifin kò lọ wíjì rè.
وهي تشدد.
Ibi tí èyí bá ti fẹ́ jẹ Súfí. Bàbá ọlọ́fẹ́lẹ́ lè nígbà tasawuf. Wọn ò pretend àti sọ pé Súfí ni mí.
Mo sì fi ni mí, mo gbé pamọ́.
Lisa ẹ máa fi kún ọkọ wọn.
Bẹ́ẹ̀ ni oyè tuntun.
Lisanul Arifin.
فأوحى قناة
Èmi mo sọ bẹ́ẹ̀.
الكفر وهي تشدد.
Bàbá wọn àtàwọn sọ bẹ́ẹ̀.
Àwọn challenges ẹ fèsì lọ yẹn pọ̀.
Ó pọ̀, ó pọ̀.
Bẹ́ẹ̀ bá kéwú kó ní Ọlọ́run ó gbé ṣubú.
Wọ́n gbé ṣubú.
Ẹ ṣé ẹ kú ọpọlọ tó ju ara lọ.
Ẹ̀sẹ̀ ohun tó ju ara lọ.
Tàbí kẹfẹ́ yẹn àfa àkẹlẹ kún ọpọlọ yín.
Bẹ́ẹ̀ ni,
Gbogbo àjòkú káyì yóò pín dọ́kan.
yóò pín jọ́ kan. Yóò pín jọ́ kan.
Òwòlé òkúta ń jẹ káàkiri.
Òde ti fọ́.
Òde padà fọ́ agbódò kankan ní òbí àfa gidi.
Yóò fọ́. Yóò bí afá gidi.
Wọn ò ní pè é mọ́.
Wọn ò ní pè é mọ́.
Yóò wá ku ẹ̀sà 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 tó wúlò wọn máa pè.
Ẹ̀sà. Àbí?
نبي أقام الدين
Báyìí máa wọ́n rìn ẹ̀rìn ẹ̀rìn wọn bú yín. Wọ́n lè ẹran jíwòde. Èmi ò fẹ́ pé tí wọ́n pè ní.
والدين مائل.
Wọ́n lì.
فأوحى قناة الكفر وهي تشدد.
Ọ̀gá bí sí. Kábíyèsí kọ́ ẹ bá ń kí wọn. Gbogbo àfa mo kí yé ní ìmọ̀mù wa lọ́ba dá.
Wọ́n wà ló bá dá
Bàbá dàda ẹni bàbá ń gbàgbá mo kí yín.
akíyìn.
Mo kí ọba àfa àwọn méjì spíkà kọ́ ẹ̀. Alága lórí ẹ fún wa àbí. Ṣé ẹ tí sá lọ bí iṣẹ́? Ẹ ń lọ bí iṣẹ́ náà nù. Ṣèbẹ́ fún náà níṣẹ́. Ẹ ti fún un. N tẹ́ fi wúlò tí ń nù. Iṣẹ́ wo ni ó sì tẹ̀ kó máa gba sálárì? Lẹ́yìn kó máa dẹ́rìn pa alága. Bóòlù ọdún tó rẹ̀.
فأوحى قناة الكفر وهي تشدد.
N ti gba sálárì sí náà nù.
فأوحى قناة
Wọ́n wá ń sẹ́ríkí.
الكفر وهي تشدد.
Wọ́n máa joyè rẹ̀ ní Katsina ni.
Bẹ́ẹ̀ ni,
Ṣé bẹ́ẹ̀ bá mi lọ? Ó ní bí oyè ní.
oyè ni.
Ẹnìkan wà tó joyè yẹn. Yóò wọ ṣòkòtò kẹ̀ǹbẹ̀, yóò máa fọ́ gbá ikùn.
Bẹ́ẹ̀ ni, àmọ́ súnmọ́ba.
Yóò so sọ́ba. Wọ́n ní kí ló dé? Ẹni tí bá ń banú jẹ́ kó lè bàbá pálẹ̀rìn. Oyè tí wọ́n náwà ní ẹ̀ní ní Katsina.
فأوحى قناة الكفر
Èmi náà nílò ẹ̀ náà tó náà ròyìn.
وهي تشدد.
Òun náà ní mẹ́ ń pàkọ́ yìí.
Òní lẹ́yìn wo.
فأوحى قناة الكفر وهي تشدد.
Torí ọjọ́ tó lọ bàbá,
Torí ọjọ́ tó lọ,
mo kí ẹ̀yin amòfin ẹ̀yin tó pọlọ yín fako.
ohun tó fapò.
Tẹ́ ẹ dájọ́ tẹ́ ẹ kàbùkù tẹ́ ẹ fi kú mẹ́.
Kẹ́ fi kúrò níbẹ̀.
Wọn ò rí sísìn lọ́rùn kó lè ní. Olórí ọmọ kí wọn kí ní charity
فأوحى قناة الكفر.
Ọlọ́mọlá, ẹ wo ọlọ́mọlá yìí. Màmá wa bá mi nídàájí ìjẹta. Mo ní kílẹ̀ ń wá tẹ́ sùn. Wọ́n ní ẹ bá ń tọrọ ọmọ mi rán mi ní Mẹ́kà.
Allahu Akbar.
Ìyá náà ń bẹ lójú àgbo yìí.
Bẹ́ẹ̀ni.
Mo lọ rí.
وهي تشدد.
Omi wa ń dà lójú ìyá náà. Ẹ̀yin náà ò ní fẹ́ kún gbà.
Àmín. Àmín.
فأوحى قناة الكفر وهي تشدد.
Mo kì í bàbá láti ìlà.
نبي أقام الدين.
Ntójú ẹ̀ máa yín tẹ́ ẹ ṣe o. Ọdún tó wọn ní kí ìyá wa lọ sí Mẹ́kà. Á pè mí lóru wa, wọ́n sì pè mí lóko. Bá débẹ̀ bá ní ẹ̀yẹ́ máa dúró láàrin báyìí. Ẹ bá ní wọ́n ní wá ń bí bàbá yín kò sí tí òkè tí a lọ́rùn. Ìkẹ́ tí ò ní ṣe tó ikú náà lọ sí.
Allahu Akbar.
Ọ̀ràn mi Mẹ́kà. Àfi tó àbá fẹ́ lọ́lọ́run ò ní fún ọ. Tí màá mi sọ fún mi nù. Ìyá náà ẹ̀ ń bọ̀ ọ ní kú sọ̀rọ̀.
Àmín.
Mo lọ wí jèrè.
نبي أقام الدين والدين مائل.
Jẹ̀mọ́ mi ni ẹ bá sunkún mọ́, ìdùnnú yóò já sí.
فأوحى قناة الكفر وهي تشدد.
Ẹ̀sìn alẹ́ nù. Ọlọ́ọ̀bá sẹ́ni alálọ́bọ̀.
نبي أقام الدين والدين مائل. فأوحى قناة
Ọlọ́pàá.
الكفر وهي تشدد.
Èmi ò mọ̀ pé èyí ó rìn níjà kẹ́jẹ́ ṣe wá sí kí n máa lọ.
نبي أقام الدين
Bàbá tì. Àwọn nípa ẹ̀.
والدين مائل.
Ọ̀kárì ọ̀ ní ṣòfò.
فأوحى قناة
Ọ̀kárì ẹ̀gbọ́n tí ẹ̀gbọ́n náà.
الكفر وهي تشدد.
Ṣàkóso. Àbẹ́ ẹ̀rí nǹkan ni. Ẹ jókòó jókòó kọ́mọ rẹ lè ṣe wí ẹ fún ọ. Ọ̀nìfẹ̀ yìí ń tọrọ àfáìwò.
Ariwo.
نبي أقام الدين
Bàbá orí lọ níṣẹ́ ẹjẹ rí bàbá ẹ dákun torí Ọlọ́run. Ọkùnrin ti rí bàbá.
والدين مائل. فأوحى قناة الكفر وهي تشدد.
Bàbá wa aláfẹ́rẹ́ lọ́kọ̀ fẹ́rẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni.
فأوحى قناة الكفر
Gbogbo tẹ́ ẹ sọ kí n tó dìrì náà ọ̀rọ̀ mi nì.
Allahu Akbar.
Ẹ gbọ́, màmá tó bí sí ìyá fẹ́lẹ́lẹ́
Afẹ́lẹ́lẹ́
àti bàbá tèmi, ìyá kan bàbá kan ló bí ẹ̀.
tó bí wọn. Allahu Akbar.
Àwọn ènìyàn Yorùbá rẹ̀ mi dáadáa náà.
Allah.
وهي تشدد.
Ọmọ ní àrólé mo kí
فأوحى قناة
ẹ máa bí olójọ́rò pọ̀ báwọn.
الكفر.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tí lè mọ́mù, wọ́n tún lọlé akíálé. Ní ẹ bá jẹ́ pọ̀.
Pọ̀.
فأوحى قناة الكفر
Àbí bí
وهي تشدد.
tó bàbá afẹ́rẹ́ lẹ́jà lọ dira fún ìgbà ọdún kan tó yọjú ìjà.
Kó tó yọjú ìjà.
Ẹ̀jẹ̀ lè mọ́mù ń bẹ lára wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀jẹ̀ afẹ́rẹ́lẹ́ ń bẹ lára wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀jẹ̀ tí Lọ́kọ̀já ń bẹ lára wọn.
Bẹ́ẹ̀ni.
Ó di mélòó báwọn? Bàbá tí ń sọ kí n dìde ẹjẹ́ ń fọ ọkàn yín mọ́.
Bẹ́ẹ̀ni.
Bàbá tó kú yìí ẹ̀yọ́ wọn sẹ́yìn bí ó ṣe jẹ́ sí ẹ. Ẹ máa bí ẹ jòkó. Ìyá bàbá tèmi epo ní fọ̀. Gbogbo ayaba tẹ́ rí àwa la kọ́ ẹ̀yìn rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ibi tí ọ̀láyìgè kọ́lé sí tó lọ pólì àwa la kọ́ ẹ̀yìn rẹ̀. Àwọn méjì ni wọ́n máa ta ẹ̀ san fún bàbá yín àti bàáralì nílé ṣàkóso.
Allah. Allahu Akbar.
Èmi ní ma kiri sanwó-alé yín. Mo lọ wí jèrè.
فأوحى قناة الكفر وهي تشدد.
Nítorí wá gan lẹ rí.
Bẹ́ẹ̀ni, Allahu Akbar.
Àmọ́ ńgbà náà tá a wà lọ́mọ ńgbà kiri ẹ̀ san wá, bàbá yín kì í yàn wá jẹ.
Táǹbẹ̀ lọ́mọ. Wọ́n yàn wá jẹ.
Ìjọba wọn ni àti ìlú ètò ọgbẹ́ wa tẹ́lẹ̀ tàmọ́tì ńlá kọ́ ọba àsunkún lọlé.
Yìnrà. Allahu Akbar.
Ńlọmọ yín máa fi jáyẹ̀ pé ọkọ̀ fún mi tí n bá lajì wá jẹ bá àmọ́ lónìí ọmọ ẹja kalẹ̀ tí bàbá wọn ni mo rántí.
Wọ́n já kalẹ̀. Allahu Akbar.
Àwọn ọmọ yẹn ilé san ni o. Ọmọ yẹn ológùsọ̀ mi ò lọ wí jẹrẹ.
فأوحى قناة الكفر وهي تشدد.
Bàbá yín ṣe tí wọ́n ní ẹbẹ̀ ọ̀sẹ̀ níbẹ̀ yẹn. Bára yìí ṣe tí wọ́n bí ilé ìṣàkóso tí ń fọ fìlà yẹn.
Wọ́n fọ́ fìlà.
Tá a gbàgbẹ́ wọlé ní kọ̀rọ̀ báyìí.
Ní kọ̀rọ̀ báyìí.
Ìbẹ̀rẹ̀ tí ń ṣe àgbẹ̀dẹ tí wọ́n ti ń fẹ́ náà. Ní bàbá yín ní pítà rẹ̀ o. Àbẹ́jọ́rọ̀ ìwé yín wà ń jẹ débẹ̀ yìí táyà ká ní.
فأوحى قناة الكفر.
Torí bá tí ń kiri ẹ̀ sanwó bí ẹ̀gbọ́n 1974 ni.
Allahu Akbar.
وهي تشدد.
Yá a bá tèmi. Bàbá epo ní fọ àbẹ̀tí òde kò lọ wíjẹ.
فأوحى قناة الكفر وهي تشدد.
Ẹ bá yóò bá ìdẹ́bi òní sọ̀fọ̀.
نبي
Bàbá ó lọ tí mo sọ ní palace.
Láàfin.
Tẹ́lẹ̀ lómi rojú olójú rẹ̀ ó fọ́. Tọ́lọ́ fẹ́ rojú mọ́. Ọ̀rọ̀ tí mo sọ káàkiri ẹ̀ tí ò fi bí mí.
Àbí?
Nílùú tí mọ̀yàn rí bẹ́ẹ̀ tí mo sọ́lẹ̀ tí mo kọjá tèmi. Níwọ̀n aṣọ bí a ti mọra ọlọ́wà ló dùn ọ́. Kí ló fẹ́ ṣe?
Ọmọ fẹ́ ṣe.
Lẹ́yìn kájọ pètè ká di pálọ̀ bàbá olúkálùkù mú.
Bẹ́ẹ̀ni.
Mùsọ̀lẹ̀ Haúsá, mùsọ̀lẹ̀ Tápà.
Ilẹ̀ Haúsá. Ilẹ̀ Tápà.
African countries kò sí kò síbi tí ìdérí láyé mi. Tí ìdúró ṣe wá sí. Mùsọ̀lẹ̀ Yíbò. Èmi mọ̀ sí atọ́nà fẹ́ pokùnso sí.
Àbí? Tó fẹ́ pa ara rẹ̀.
Ẹ mọ tí mo sọ ni bàbá.
Náà.
Mo ní kí ló dé tàn tó dáa fún lónìí tí mo wẹ̀ yìí ká yí àwọn ti bàjẹ́ rí.
Nípa ayé àwọn ti bàjẹ́ rí. Wọ́n tí ń wọ ẹ̀yìn o.
Ìbéèrè tí mo béèrè nìyẹn máa dá mi lóhùn.
Àkọ́kọ́ lọ.
Èmi ní olè jẹ́ mi yẹ̀yẹ̀ jẹ́ wọ́n ti yàn mí jẹ rí, mo mọ bí ṣe rí là.
Allahu Akbar.
Bàbá ń jẹ́ tí mo joyè, màá ní kọ́ lọ pé ń kù mí kan wá.
Ẹ̀
Hey, ní máa ń kúnlẹ̀ látọ̀kan.
ní kúnlẹ̀ látọ̀kan.
Wọ́n á ní kí ló dé ń kúnlẹ̀.
Kí ló dé?
Ṣé ẹ mọ tó ṣe? Ó ti yàn mí jẹ rí, ó rò pé mo fẹ́ gbẹ̀san.
Allahu.
Ẹni kí ló ṣe?
Kí ló ṣe?
Mo kí àwọn ọ̀rẹ́ ìyàwó mi, mo ró. Láti kà máa gbóyin mo kíyè. Mo kí ọmọ ọlọ́fà. Ẹni kí ló ṣe bàbá?
Kí ló ṣe?
Ó kùn mí ní yèrè pèrí tí n fi yẹ̀pẹ̀ gbóra.
Allahu Akbar. Ẹ̀
Ee,
ó fàgbà rẹ̀.
ó fàgbà rẹ́ mi jẹ.
Ẹ̀
Àwọn olórí ibú wọ̀nyí ni a máa rán yẹn ní ẹ̀wà tí wọ́n fún ní chẹ́ǹjì.
bẹ́ẹ̀ni, òtútù Sórí tébù mẹ́rin.
Fi sórí tébù. Ẹ̀ tẹ̀ wá bí tẹ̀ rántí pé tí ti burú rí.
Allahu Akbar.
Ó wá dáa fún ẹ̀ tí wọ́n á yẹ̀yàn jẹ.
Ẹ̀tún yàyà jẹ.
Sẹ́mi tí wọ́n pa lẹ́kùnrin ní kékeré ní wàá pààyàn lónìí.
Allahu Akbar.
Lẹ́mi tí wọ́n tírìtì bí ọmọ ẹrú pé kò ní dáa fún un.
Allah.
فأوحى قناة
Bàbá wọn máa pé bí ìyá yẹn bá kú bàbá rẹ kú ní ọmọ yẹn jẹ.
Wọ́n máa yàn jẹ.
Ìyá tèmi ń bẹ, bàbá ń bẹ, ìyá bàbá ń bẹ, ìyá ìyá ń bẹ, ìyá ìyá bàbá ń bẹ, mo sì jẹ ìyá tí mo gbé mu yányán.
Bàbá ń bẹ, ìyá bàbá ń bẹ. Allahu Akbar.
Lójú àwọn ajínigbé lọ́tà gbọ́dọ̀ gbé. Èmi ní máa ń ṣe yín tẹ̀yẹ̀ lónú pé nǹkan ti ṣe yín rí.
Ṣé ìrònú?
Bàbá ẹ dákun, ṣe tó fẹ́yàwó sílé ọ̀rẹ́ ń bì. Ó yẹ kókó máa ń ṣẹ̀kọ́ máa ní ẹ má fọwọ́ kanlẹ̀kùn mi.
Ọmọ kalẹ̀kùn mi.
Ohun àkọ́kọ́ tọkọ súnmọ́ ìyàwó tiẹ̀, ilé ọ̀rẹ́ lọ ti súnmọ́ ẹ̀.
Ilé ọ̀rẹ́ lọ ti sí.
Ọ̀sí ọ́nù mu wọn ni mù láyè rẹ̀ rí tiẹ̀ burú.
Tiẹ̀ burú.
Tẹ kàn já kọ́tì lójú wíńdò tẹ kàn tẹ bí tẹ mọ́ tẹ bí máa ń bẹ.
Àbí? Ọ̀bẹ̀rẹ̀ sẹ́ńdẹ̀ ọ̀rẹ́ náà ń kanlẹ̀kùn.
Ọbẹ̀rẹ̀ sẹ́lẹ̀ ọ̀rẹ́ kanlẹ̀kùn. Ọtí ìdátọwọ́ rẹ̀ lẹ̀ tó sí ọlọ́run.
Tó sí ọ lọ́wọ́.
Bàbá ó dákọ̀ ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ tí ẹ fẹ́ lọ làjà kan. Ẹ wá pé òní dákọ̀ lù. Ẹ wá pé ibẹ̀ lẹ ti máa dáko lágbọ̀nà báyìí. Pé oko yín nù.
Kòkòrò yín nù.
Ẹ ti mọ̀ lù yẹn bẹ̀ yẹn. Lẹ́yìn ìkúlẹ̀ yín bẹ̀ ń fẹ́ dákọ̀ tó ló ní ìsù pẹ̀lú ọ̀fà kọ́mọ́lẹ́yìn lè jẹ́rìí.
Lẹ́kùnlé yín bẹ̀rẹ̀.
Ẹ wá ń dáko.
Ẹ̀ ń dáko.
Ẹ ń lọ ẹ ń bọ̀. Àṣà ilẹ̀ ẹ̀dá adájọ́ àgbáyé.
Allahu Akbar.
Wọ́n ti rán yín lódò ní tí wọ́n fún yín ní sùn jẹ.
Mo fún yín sùn jẹ.
Kẹ́tù kan méjì tí wọ́n jẹ sùtánù àbà.
Ti jẹ sùtánù àbà.
Bàbá náà ti gbójú òkè lẹ̀. Gbogbo ọmọdé John tí ò lè ti dàgbà ló ṣe àgbákò àwọn àgbà wèrè.
Àgbákò sì àbátò.
Àkàn bẹ́ẹ̀ tá a bá láyé sìgá náà máa rà. Àmọ́ kò gbọdọ̀ ọ̀run. Ọ̀mù òbí tó bá yẹ ló bá wọ́n fún ọ ní kò gbé kùnrin ní. Kakó.
Àfọ̀yà jẹsẹ̀ wọlé.
Ayé tó fi dá. Iṣẹ́ tó ọ̀rẹ́ yẹn tó fi ń jẹsẹ̀ mọ́lẹ̀.
Bàbá, mo fẹ́ fọ ọkàn àwọn èèyàn mọ́.
Na'am.
Wáàsí mi àkọ́kọ́.
Alákọ̀ọ́kọ́.
Mo tẹ́ ṣe fún ọ tó dùn ọ nígbà tí o ti dáa fún ọ. Má ṣe fún yẹn nígbà tó dáa fún ọ náà tó náà ní òtún padà dọ̀gá.
Allahu Akbar.
Ṣẹ́gun tí mo rí nísì.
Àwòkọ́
Ó ní ìfilẹ̀ rẹ̀ ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò mí. Mo kọ́ kí yẹn yẹn jẹ́. Torí ó ti yẹn mí jẹ́ ní tí mo dá ẹkún so tí mo fẹ́ lè pokùnso.
Allahu Akbar.
Gbogbo yóò máa ṣe bí ẹni pé tí yóò tí ì wọ́ rí.
Kò wọ́rí.
Bóde bá dùn ọ̀la tó lè kan fún yín.
Ọ̀làtúnlẹ̀ kan.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Wá sí àkọ́kọ́ nù.
Wá sí àkọ́kọ́ náà.
Ẹni kílẹ̀ kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Kí ló tẹ́ béèrè? Ẹ̀yin obìnrin ní náà. Ọmọ tó bá ti yàn, má sunkún bí ọ̀rọ̀ yẹ kọ́ bí. Ẹni tí òbí ló ti bí, ẹjọ́ máa jọ láàrẹ̀.
Ìjọba jọlẹ̀.
Ẹ̀kọ́ títí bí. Ǹjẹ́ tí mo ń ṣe ọdún 10 lórí oyè?
Lórí oyè.
Ọ̀rọ̀ mi níbi ṣe wá sí fún mi lónìí. Ìyá kan wá dúró mi wíńdò yẹn báyìí, kò sì lè rí mi ní lè rí. Ó wá ní àbẹ́ ẹ̀rọ náà, ṣé lábí ló yẹ kó bí ọmọ ẹ̀? Màá mi ló tú èsì gbà. Gẹ̀lẹ́wọ̀ gbẹlẹ́sẹ̀ o. Rábí aláṣọ. Mo wá sí wíńdò, mo níta ló yẹ kó bí mi. Mo wá pàdé. Torí lè di ìyàn tí ó pé òun ò sọ bẹ́ẹ̀.
Ìwé kò sọ bẹ́ẹ̀.
Ó wáyé wá pè mí ẹ̀, ó ní ọmọ tó ṣẹlẹ̀ ni.
Ọmọ tó ṣẹlẹ̀ ní.
Ó ní ìyá rẹ̀ là á máa ránṣẹ́ tí mo bá dalẹ̀ lọ tí mo bá fọṣọ.
Tí wọ́n bá fọṣọ.
Tá a máa fìtínà. Àṣọ ní òbí ọmọ tí ó padà rán wa ń sẹ́ láyé.
Allahu Akbar.
Yóò tí wàá kúrò ní ń jẹun tiẹ̀ lọ ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọmọ rẹ̀ ò ní yàn, ilẹ̀ tí máa yáwó.
Ilẹ̀ tí wọ́n yá o.
Wọ́n sínú fẹ́yìn obìnrin tẹ̀ wá níbí.
Ẹ̀yìn obìnrin tẹ́ ń bẹ níbí.
Ẹ má rọ ọmọ orogún pin, bóyá ní òbí tí ó là yìí.
Allahu Akbar.
Tí wọ́n ń gbọ́ yé.
Àwùkọ́ kó wọ́n lọ.
Torí àti ẹ̀ jòkó yìí o, àyẹ̀kú ẹ̀ dánù o.
Bẹ́ẹ̀ni.
Sọlú ayé ń gbọ́. Ọjà kọ́lá. Ẹ jìjà fá, ẹjà fá, ẹjà fá, ẹ fọrọgún túlẹ̀ ọkọ yín.
Bẹ́ẹ̀ni.
Kò wá sọ mi ẹni ó yàn mọ́.
Ìfẹ́ ọmọ máa ń rọ̀jẹ̀.
Ẹ dákun kíjẹ ló bí orogún náà.
Kí ló bí orogún?
Ọkọ tí ìsẹ̀yìn rẹ̀ bí síbẹ̀ lọ fẹ́ ni.
Síbẹ̀ lọ fẹ́ ni.
Èmi lórí ibùtọ̀ ní kó mọ̀ fún ẹlòmíì ní ti ń fún ọ.
Àbí?
Ìwọ ni ìyá rẹ tó bí ni.
Ìwọ ìyá rẹ tó bí.
Ẹ̀yin orogún wèrè tẹ̀ wá ń bí. Ọkọ rẹ ló fẹ́ yẹn lé ọ, ọwọ́ náà sùn lé náà. Sùn lé!
Sún sún.
Ọ̀nà fẹ́ yẹn, òun kó bí ọ, ìwọ sì kọ́ bí. Èmi lọ fẹ́, èmi ló fẹ́ fún ọ tí ò lè fẹ́ lòmíì.
Kò lè fẹ́ lòmíì.
Àwọn alẹ́ ẹrù wọn fẹ́ yẹn lé. Kò sí tí ń jẹ́ owó, Ọlọ́run ló lówó.
Ọlọ́run ló lówó. Ọlọ́run ló lówó.
Gbogbo ẹ̀dá tí bá ń jẹ owó yóò bá ayé jẹ́ kò tí ní kú dáadáa.
Lẹ́yìn ní kú rè.
Àwọn ọkùnrin lálẹ́ jẹ owó yín. Ọlọ́run fún yín ní ọ̀dàkẹ́ ní méjì, àfàwa nìkan.
Àfọwá nìkan.
Máa bá tẹ̀lé ìwọ ọkùnrin wèrè tí wọn náà bóbìnrin dá mọ́jẹ̀mú tó ń fi Kùránì lu orí lórí tí ò lálùbáríkà tẹ́lẹ̀.
Ó ń bá a múlẹ̀.
Ẹ abínú kó bínú.
Kó bínú.
Bàbá aláfẹ́lẹ́lẹ́ ọkùnrin tó bá ṣe orí ayé rẹ ti bàjẹ́.
Nǹkan ti ṣe.
Ọwọ́ bọ́ òhò tí bá fẹ́ yẹn lé ọ káyè rẹ má da sósì dáa tẹ́lẹ̀ lẹ́.
Dá tẹ́lẹ̀.
Ẹnu kò burú sí ni.
Àbí? Ó mú bíléèdì máa ń sára wọn lọ́gbẹ́, máa ń mú ẹ̀jẹ̀.
Ìrọ́ ni eléyìí ò mà ṣiṣẹ́ ẹ̀jẹ̀ wo náà mú.
فأوحى قناة الكفر وهي تشدد.
Mo kí wọ́n máa fi tí mo yàn án bẹ kó máa kírun.
Bẹ́ẹ̀ni.
Èmi ni mámú ọlọ́fà ẹni mo yàn án bẹ nù. Ẹbí ta ni mámú ọlọ́fà náà méjèèjì. Ẹ jòkó lẹ́lẹ̀ mo rò pé lẹ́yìn ni ni.
فأوحى قناة
Ọ̀kan rè.
الكفر وهي تشدد.
Bàbá kí wà ní tí mo fẹ́ sọ. Ẹ gbọ́, husnul khuluqi.
Ìran Ọlọ́run ní akí ni.
Ọlọ́run ní akí.
Ààwẹ̀ oní àgbà mi ló sọ̀ ń gbọ́. Gòkè. Ààwẹ̀ Ọlọ́run ní àgbà ni.
Ọlọ́run ní àgbà ni.
Kò sí tó lè mú kó jẹ́ àtẹ́wọ́gbà bí kéèyàn níwà.
Allahu Akbar.
Ẹni tí ò bá ti níwà ẹ̀sìn rẹ̀ ó bàjẹ́.
Yóò bàjẹ́.
Onílẹ̀ mẹ́ni tí ò níwà.
Onílà mẹ́ni tí ò ní wà.
Ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́.
Ọkọ̀ kó wọn lọ.
Gbogbo obìnrin tí máa sáwàdà ládùúgbò tí ń bó ta háhá kò níwà.
Èè ní wà.
Ẹbí gbèsè bí ṣe ń ṣe fọ́kọ rẹ nù.
Ẹbí léèrè.
Gbogbo ọkùnrin àdúgbò lọ́wọ́ bá sáwàdà tó mọ̀ lọ́mọ wọn. Ìwọ́n tó láyé nì.
Tọ̀ láyé ni.
Wọ́n ti sí yẹn tán lára rẹ.
Bẹ́ẹ̀ni, kò sọ́kùnrin tí ò lè dì wọ́n.
Ìsọkùnrin tí ò lè dì mẹ́wàá rò kó dáa. Àmọ́ kan tó fẹ́ ilé jà náà mà ní fún un.
Yá náà wà ní fún wọn.
Ìwà wo lẹ ní? Wọn ò ní sáwàdà ń ta jù. Inú ilé nìkan ti wúlò àwàdà tẹ́ sì náà ni ọ́.
Ń sì náà ni wọ́n.
Wọ́n ṣe mú lápò ọkọ̀ lọ́kọ̀.
Àbí?
Òun náà fẹ́ mú tiẹ̀ ọ̀ sí lápò gbọ́dọ̀ tí wàá mú tiẹ̀.
Wọ́n ló ti mú tiẹ̀ wọ̀n.
حسانك خير من مقامك يا أخي.
Kí ló ń ké wọ̀?
حسان يدوم بل مقامك ينفد.
Bàbá sẹ́rí sẹ́rọ̀ méjì jáde sí.
Nǹkan jáná sí.
Ìyá kan bàbá kan ló bí ẹ.
Bẹ́ẹ̀ni, àbúrò ni.
Ẹ̀gbọ́n ni àbúrò ni. Bí wọ́n ṣe bí ẹ léra wọn nù.
Wọ́n sì bí ẹlẹ́ra wọn nù.
Bàbá ti sọ̀tẹ̀ ọ̀nà àráyè dúró kọ́ máa ń ké tí wọ́n lọ́kọ́ ní jẹ́ńkè.
Àbí?
Àròbó sì náà ti kún ọ lọ́dọ̀ mi.
Wọ́n ti kọ́ dé.
Ìjábà bá a ṣe ń dáàbò ká kò dùn mọ́ wọn lẹ̀ yìí o.
Ní ìdùn wọn wọn.
Báwa àfáàrọ̀ tí wọ́n níṣẹ́. Wọ́n láwa ògbélé. Àráyè kọ́ máa ń ké. Wọ́n tẹ́ kún àti olódo.
Olódo. Olódo. Ìwà fún alátẹ̀ndà.
Ìwà àfáà alátẹ̀ńdà tí ẹ kọ́ ọmọ tí àfẹ́ ìtẹ́kù tẹ́nísì.
Tẹ́nísì.
Mùsùlùmí kéwù ní sí ọ̀bọ̀n ma.
Bẹ́ẹ̀ni.
White white yìí ní kéré mo ti hẹ̀ méjèèjì.
Bẹ́ẹ̀ni, wọ́n bẹ́ wulẹ̀.
Wọ́n bẹ́ wulẹ̀ kéwù lẹ̀ ni. Ẹ má sọ tó jẹnu yín lọ. Àwọn oní òráyè wọ́n tó ráyè kí lọ fẹ́ kọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ tó ti ṣòfò kí ni ó kọ́ ọmọ tí wọ́n kò tì í.
Àbí àfáà tí ń yáka padà.
Ẹ ké kórí wọn wú.
حسانك خير من مقامك يا أخي. حسان
Ọmọ Òṣogbo ni wọ́n.
Ọmọ Òṣogbo ni wọ́n.
Ìmọ̀mọ̀ Òṣogbo tó gbèsè ọmọ ọmọ wọn nù.
Ọmọ ọmọ wa nù.
حسان
Àwọn aríkálámù.
يدوم بل مقامك ينفد. حسان يدوم
Kí lè kọlu bẹ́ẹ̀.
بل مقامك ينفد.
Ẹ ní nǹkan márùn-ún tí mo fẹ́ sọ yìí.
Bẹ́ẹ̀ni,
Ẹ̀kọ́ tó sí bí orí ẹ̀ láyé dúró lé.
ayé dúró lórí.
Bí kan bá ti yí ayé ò ní ṣe gbé fún ọmọ.
Ayé ò ní ṣe gbé wọn.
Bàbá tí máa ń sọ kí n ṣàdúrà bí kò tí ì máa jáde.
حسانك خير.
Ẹ̀yọ́ wọn náà kú sẹ́ ń gbọ́.
Ṣé ń gbọ́?
Wọ́n ní kí ni àkọ́kọ́?
Kí làkọ́kọ́?
Àlẹ́ àìlmù. Ayé fún rẹ̀ gángan.
Ayé fún rẹ̀ gangan.
Ó dúró lórí mímọ̀.
Ó dúró lórí mímọ̀.
Àbí bí ẹ̀yẹ ní wàásí tẹ́lọ̀ ń yàn tá a yàn sórí rédíò.
Lórí rédíò.
Ẹ máa sọ fáwọn èèyàn tí wọ́n ń kírun ní ìdíra grand. Bí ẹ ṣe dúró bí òpó náà kí ni ẹ ń ké sókù la.
Kí náà ń ké sókù la?
Gbogbo ẹ tẹ wà níbí aláìmọ̀kan.
Aláìmọ̀kan.
Ẹ kẹ́kọ̀ọ́ lásán láti bí ìdẹ́ra. Kí lẹ̀ ń ké?
Kí lẹ̀ ń ké?
Problem wa ṣẹlẹ̀ ńlẹ̀ ẹnikẹ́ni.
Kẹ́ni.
Ẹ̀dákọ̀ ẹ̀dákọ̀. Jìnnà bá mi lọ. Ah, ẹ̀dá kìí ẹ̀dá ló olúmọ̀nà gbọ́dọ̀ fi jèrè.
حسان يدوم بل مقامك ينفد.
Bàṣírà ńkọ́? Ẹni àdánwò ló ṣẹlẹ̀.
Àdánwò ló ṣẹlẹ̀?
Tóbìnrin bá kú nísìn ní Ọ̀fà.
Lọ́fà.
Kátólóbìnrin tí ó wẹ̀.
Yóò wẹ̀ ẹ́.
A máa sáré ká.
Máa sáré.
Ẹ dákun ẹ lásàlátù bí sáàfà yín ò kọ́ yín àbẹ́yìn lẹ̀ gbórí dúró.
Lẹ́yìn ilẹ̀ ìgbórí dúró.
Ẹ̀yin tẹ̀ ń wọṣọ léèsì ní àsàlátù. Ẹ fẹ́ corrupt àfà.
Ẹgbẹ́ bàtà fà.
Léèsì fẹ́lẹ́fẹ́lẹ́ tẹ̀ ń kúrìrì.
Tẹ̀ ń kúrìrì.
Àyà yín ni ò sinmi.
Àbí
Ní fẹ́ kábílẹ̀ lọ́bàgì.
ẹ̀mí wa ní túrò.
حسان يدوم بل مقامك ينفد.
Ẹ̀sìn mọ́jà lẹ́bàá rẹ̀.
حسان يدوم بل مقامك ينفد.
Mo fẹ́ fi kọ́mítì kan dìde báyìí.
Báyìí.
Gbogbo àfáàkùn ká mọ̀ sanction wọn nísìn. Wọ́n tó bá dá sàlátù lẹ̀.
Tí èèyàn wá kú mú àsàlátù rẹ tẹ́ lọ pè é ní àsàlátù mi kò wá wẹ̀ ọ ti fẹ́ẹ̀lì ayé rẹ̀. Àtújọ wèrè tó dálẹ̀ ká.
Àtúká.
Ẹ lè wẹ̀ kú.
Ẹ lè wẹ̀ kú.
Ẹ ní màkẹ́ wẹ̀ kú. Ẹni tí ìbá ti mọ̀ kú wẹ̀ kò mọ jánábà wẹ̀.
Allahu Akbar.
Máa pa ewu ìwọ ló bá wí.
Ló bá wí.
Òun sì sọ yókù délẹ̀.
حسانك خير.
Bẹ́ẹ̀ ni àfáà yín ti ya wèrè.
Àfáà yín ti ya wèrè.
Lẹ́yìn wákà kẹjọ máa dáńsíá.
Bẹ́ẹ̀ni, ìwọ̀n ọjọ́ àkúwà.
Ìjọ sọ́dọ̀ yìí náà kàtíkè gbẹgbẹ́ fẹ́ lọ fẹ́ ànábì.
Bẹ́ẹ̀ni.
Lẹ múra gẹ́gẹ́gẹ́lẹ́ yá gèlè. Àfáà wọn ní náà tí iná bá ìtàbátì àdá ló ti bóde.
Ti jáde.
Ó ti rí àyà orí rẹ ti dàrú.
Àbí?
Yóò parí kínímọ̀dà lórí ìsàlá ibi ó dúró dénú.
فإن كبير القوم لا علم عنده.
Olúwa wọ̀ sí lẹ́bi.
Wọn ò lẹ́bi.
Gbogbo ọkùnrin tíyàwó rẹ̀ ń la àsàlátù tó wọṣọ tó wọ́n jù wípé kò ní lọ.
Bí léèrè.
Jàlábí àná wọ̀ làsàlátù bíi jálà kẹ́kẹ́ múra ráńpẹ́ kẹ́ lọ kí kẹ́ lọ sílọ̀ ni. Èwo ni tó wájú láti 3:30 òru tó ń fọnù tó ń kojú tó ń tọ́ jàǹbá kú.
Bẹ́ẹ̀ni, oúnjẹ tí ò lè sè fún.
Àsàlátù wèrè tẹ dálẹ̀ àwọn tó jòkó ní front line ti mara wọn.
Wọ́n ti dára wọn.
Àwọn àlè àfáànù.
Àlè àfáànù.
Àwọn ajájà àsàlátù wọn kò wá tò mọ́.
Tò mọ́.
Torí ẹni tó orún kàn àfọ̀ráàyè fún.
Àfọ̀ráyè fún.
Ìkan látẹ̀jọ yòókù lọ ó fún ní mẹ́ta ń tiẹ̀ ọwọ́ mẹ́ta. Àwọn àfa àfìdíkì àfìdíkì.
حسان يدوم بل مقامك ينفد. حسان.
Ẹ kí náà fá alábẹ́rẹ́rẹ́ òun wá fẹ́ lọ ẹ tí wọ́n sọ pẹ̀lú agídí.
Wọ́n sọ pẹ̀lú agídí.
Bẹ́ẹ̀ mi náà ṣe rí nìyẹn.
Bẹ́ẹ̀ni, lórí àwọn àfáà yìí náà ni.
Àkànlẹ̀ mi sìn oníṣèṣinmi.
Àbí?
Kí lẹ́ni máa sinmi fún?
Ẹni máa sinmi fún.
Bẹ́ẹ̀ bá ti dúró tọ̀ ní express báyìí gbogbo kan tó bá kọjá ọ̀lẹ́ bá mọ́tì èdè kù.
Àbí? Iṣẹ́ òkè sí ìbílẹ̀ fọlọ́dọ̀.
Yóò dáa fún ọ.
Yóò bá nǹkan jẹ́.
Àwọn wò lágbè fún.
Àwọn olùdágbé fún.
Ẹ lọ ní mẹ̀yìn obìnrin.
Ẹ lọ ní ìmọ̀.
Ẹ máa kọ ìbéèrè kẹ́ tó kù lé. Àfà ẹ̀dá kẹ́ wọ́n ti dá wákà kí ló bá wọn jẹ?
Àfáà. Kí ló bá wọn jẹ́?
Ẹ gbé sọ́fà àfà àti gbowó oríta lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni, kò náà ṣe wẹ jánábà. Nígbà tó nù mọ́ra rẹ̀ wẹ̀.
Kó ló lè ṣe rìsáàtì dáadáa kó ní ó lè pé.
Bẹ́ẹ̀ni, tó ń bà dúró.
Ẹ ní kọ̀ béèrè kó lé o. Àbí àsàlátù bẹ́ẹ̀ sí alá alẹ́ sàgbẹ́rù èyí ò yẹ ní o. Ṣé tẹ́ bá làsàlátù nù?
Ẹ bá lọ́nu, kásàlátù nù.
Èyí àfẹ́ ẹ̀ má bínú o. Ẹ lọ fi kún iṣẹ́. Wọn ò ṣiṣẹ́.
Wọn ò ṣiṣẹ́.
Àwọn àfọ́ ò ṣiṣẹ́.
Wọn ò ṣiṣẹ́.
Ọ̀sẹ̀ làlátù nìkan dìrì wá sí wo lọ ṣe.
Wá sí wo lọ sí.
Ọ̀sẹ̀ mọ̀ ní ìdíjọ wo lọ ní.
Àbí ọlọ́run.
Ẹ fẹ́ rékì owó kábì màlúù. Ẹ fún àbí ṣe tó dẹ̀ fowó owó Ọlọ́run yálè. Ẹ wá ní kò dáa fún yín. Ọlọ́run yóò bí ibi tẹ́ náwó rẹ sí.
Allahu Akbar.
Dọ́tà tí ń joyè nínú ẹgbẹ́ yín ilẹ̀ ọ̀dà tẹ́ rà.
Ilẹ̀ ìdátẹ́ rà.
Àfẹ̀mí ní eke máa fìyàn joyè merit award. Ẹ fìyàn joyè five ọmọ tí joyè.
Àbí?
Ó sún lẹ̀ lójú àwọn oníkíni ẹ sọ látàárọ̀. Mo tún bàbá olóṣè bó lọ wí jèrè.
حسان يدوم بل مقامك ينفد.
Bàbá mi olú oníṣe tó jẹ́ sọ̀rọ̀ inú nìkan wá bá mi.
Naam.
Ó dà báyìí mọ́, ọmọ náà fi mí joyè. Mo ní jẹ, ah ó dẹ̀ mọ́ jẹ́ kí n jẹ.
Wọ́n jẹ jẹ́.
Mo ní kí ló dé, ó lóun tó ń ta pàrágà.
Tó ń ta pàrágà. Ó yẹ
Ó ní wọ́n mọ̀ pé kò fíìtì wọ́n fẹ́ gbowó lọ́wọ́ òun ni.
Owó ni.
Fúnra ló wá bá mi pé òun tó ń ta pàrágà.
Tó ń ta pàrágà.
Ó ní wọn ò sọ wá sí kó má tọ́tí má. Àwọn ní kò wá tó yí ẹ̀sìn. Ó ní sọ́rí ìtọ́sí kò rí bàbá yìí mọ́, mo ní kò tọ́ sí ẹ jẹ́ máa lọlé.
Ẹ jẹ́ máa lọlé. Ẹ jẹ́ máa
Bóyá afá náà wà ń bì, wọ́n wulẹ̀ sá lọ tiẹ̀ kí mo bá wá.
حسان يدوم بل مقامك ينفد. حسان يدوم بل مقامك ينفد.
Bàbá sẹ́ǹgbọ́n yẹn bàbá Abdulganiyi ẹlẹ́ẹ̀kejì àlejúùdù ayé dúró lórí káni tọrẹ.
Ká lè tọrẹ.
My Lord, ntí òjá yóò dá a mọ́ ni pé àtọrẹ mọ́.
Àtọrẹ mọ́.
Your Majesty, kẹ́ ẹ̀ máa sọjọ́ bí.
Pé wọ́n sọjọ́ bí.
Kẹ́nìkan tó àbò ní 100 million.
100 million.
Kì í ṣe transfer o. Ah, ó yẹ ká pe ìjọba lẹ́jọ́.
Allahu Akbar.
Ẹnìkan ò ní máa fowó rẹ̀ ṣe tó dáa kó lè nánà kùnà.
Allah.
Tọ́jú wéèrè tí nánà àpà kò ná síbi tó dáa ni. Sẹ́mi ní nánà àpà lóòdù tí fẹ́ẹ̀ pa mí.
Àbí? Àbí?
Tí wọ́n wàhálà tí ń ṣe àti a ti jòkó pé dààmú lọ wá ná fún wa.
Wà náà fún wa. Wọ́n retí.
Ṣé ń tẹ̀lé mi?
Alkọ́kọ́mọ́ lọ.
Ayé dúró lórí ká lè tọrẹ.
Ká lè tọrẹ.
Kálukú ẹ̀ mọ̀ ló ti gbẹ́ di Dangote kẹ́ tó máa tọrẹ.
Kẹ́ tó máa tọrẹ.
Wọ́n mi máa rọ sàtìlẹ́ ọ̀hún yàn fi kúl. Ọ̀pọ̀lọpọ̀lọpọ̀ ìwọ̀nba tó wà náà ẹja máa ná.
Ẹja máa ná. Ó sì máa.
Ọtí ń lé sí bíi mẹ́rin, bàtí rẹ lọ́kàn.
Lọ́kàn.
Tí ò bá ní ọ̀nìrà míì. Tó èèyàn lè tọrẹ mọ́ ni.
Sọ lè tọrẹ mọ́ ni.
Èèyàn wá ń sọjọ́ bí àwọn afi irin sí màlúù mílíọ̀nù 100.
Ee.
Bẹ́ẹ̀ ní rẹ̀ rẹ̀ kú rẹ̀.
Wọ́n ló lè.
Ah, torí kíni?
Torí kíni?
Bẹ́ẹ̀ bá sọjọ́ bí tó bá dùn tó bá níjọ́ tó bá sọjọ́ kú kó.
Àbí?
Kò dín méjì bàbá.
Ó di méjì.
Ẹ máa kọ́lẹ̀. Wọn ò béèrè kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta.
Wà sọ́bùrù. Ayé dúró lórí sùúrù.
Lórí sùúrù.
Ọ̀bálàfẹ́lẹ́lẹ́. Khairu zamani.
خير الزمان فلا يجيء بسرعة.
Ọmọ yìí tẹ̀ jòkó ń bí.
Ẹ jòkó níbí.
Olúwayé. Ìgbà tí ó bá dùn kì í wá kì í dùn kíákíá o. Ẹ sí ọdún 3 sẹ́yìn.
Ọdún 3 sẹ́yìn.
Sọ́lọ̀ kò kọlu èmi náà.
Allahu Akbar.
Ṣé mo rìn bí ẹyẹ olóńgó? Bí n bá dì mọ́ yẹn, ẹsẹ̀ mi ò ránlẹ̀. Àmọ́ kìíní kan mo ṣẹ́gun rẹ̀ ẹ̀ mọ̀.
Na'am.
Mo jọ́ tì mí mọ́lé gbogbo òde mi gbé lọ.
Bẹ́ẹ̀ni.
Ọba tì mí lẹ́ẹ̀kan ní wò mí lẹ́ẹ̀kejì mọ́. Bọ́sùn mi lẹ́ẹ̀kejì dédé ara mi. Tó tún mi wò, wò mí ọtún mi wò.
Àbí?
Mo wà nínú àdánwò ọjọ́ náà nù. Kí lè àgbè pamọ́? Ntọ́nà ti polongo. Ọ̀ọ́kàn kú sínú yàrá ni.
Allahu Akbar.
Jáde tí wọ́n rí ọ pẹ̀lú àdánwò tọ́nà fi kàn ọ́.
Jíkárí ọ. Bẹ́ẹ̀ni, jíkárí ọ.
خير الزمان فلا يجيء بسرعة.
Ẹ tí wàá ń bí tẹ bá láwọn issues kọ̀ọ̀kan, challenges kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ ní sùúrù dáadáa, yóò kú ọmọ ẹ̀.
Yóò kú mbẹ́. Yóò kú mbẹ́.
Má pa ẹ kí kó tó dé.
Yóò para rẹ̀.
Ọwọ́ náà ní jẹ. Wọ́n bá ikú bẹ́ẹ̀, ó fún yẹ bí fúfú ni.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ ìjẹ bí kò bá dé kó pa nǹkan mú gidi mọ́ ọ́lá.
Bẹ́ẹ̀ni. Ó bá nǹkan lára ẹ̀.
Bàbá Ọlọ́run ó kó fún mi tààrà. Gbá mi mọ́kànlá. Mo sì sílẹ̀kùn fún ó dé kọ́ bí mo tilẹ̀kùn yóò wọlé.
Yóò wọlé.
Kò sí tó rẹ̀ ń tọ́lọ̀ bá fẹ́ ṣe. Sùúrù ni ọlọ́ ṣe. Ìwọ náà lówó lọ́nbì. Àwọn òbí mọ̀ rẹ̀gẹ̀dẹ̀ ọ̀rọ̀ olówó tí ń rọ mọ́ká.
Allahu Akbar.
Mú kanu méjèèjì.
Wọ́n kanu méjèèjì.
Àwọn ẹlòmíì lẹ́gbẹ̀rẹ́ lójú agbo wọ́n bá bímọ ni.
Wọ́n bá bímọ.
Ó mẹni tí fúnyàwó ẹ̀ lóyún kò sí gbọ́dọ̀ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, agreement ni. Àdánwò bú.
Àbí? Kálukú abitiẹ̀ là.
Ibi tí ẹ lára.
Bàbá wa gba ṣé mo kúrọ́ ni? Èmi ló ṣe ọ́tà lé ní sùúrù.
Kí ló ṣe ọ́? Kí ló bọ̀?
Gbogbo ẹni tí ò bá ní sùúrù láyé, ayé ò fún ma.
Láyé. Ayé ò fún máa.
Láyé wa ń bẹ̀ yẹn. Gbàjọ́ náà fi ń dán mi wò lọ́wọ́ yẹn. Bàbá kan bá wá bó fẹ́ bímọ ni kò yé mi bó fẹ́ ṣèkó mọ. Wọ́n á wò mí. Ah! Kí ló á ṣe yín? Mo ní sọ̀sẹ̀ rí mi ni.
Sọ̀ọ̀sì rí mi ni.
Sọtọ́sọ máa lọ. Ó fẹ́ kí n ronú sùn, mo yá dárònú padà fún un.
Sọ̀ǹtọ̀ bá wá. Bẹ́ẹ̀ni.
Sáà yìí jẹ lónìí, ṣé báyìí ni mo rí lèsì?
Máa ń jẹ ní.
Ṣé báyìí mo rí ní ọdún tó lọ?
لا تقنطن.
Mo tó pa ẹlòmíín tí ò tó nǹkan ni.
Tí ò tó nǹkan ni.
Bóun mo ṣe rí ìlú pa. Ramadan adé ọlọ́ọ̀rí nǹkan sínú, sáà ti sínú nísìn.
Ọlọ́run sáà ti sínú.
Ilé àtúbọ̀ bọ́ọ̀lù owó pẹran náà máa lọ ọ̀nà rà sọ ákúndùn níní.
Máa lọ náà. Àbí èèkùn.
Alájọlú mọ́mọ́ kì í jèrè. Kí ló ń ṣe ọ́ tó ń ronú òsì?
Kí ló ń ṣe ọ́?
Wọ́n gbọ́.
Alkọ́kúnmọ́lọ̀.
لا تقنطن إذا
Jọ̀mọ́ ẹni kí lẹ́lẹ́kẹrin wọn madam mọ̀.
Ẹlẹ́ẹ̀kẹrin. Ẹlẹ́ẹ̀kẹrin.
Bàbá Chief Aláfẹ́lẹ́lẹ́. Lisanu al-Arifin. Lisanu al-Arifin àgbáyé.
Àgbáyé.
Al-Alami yóò dà fún yìí.
إذا الزمان نباك.
Gbogbo ẹ̀dá tí bá máa ti ń sọ kò ní bẹ́ẹ̀ ni kò criticize lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Pọ́ǹtì rẹ̀ lọ́ọ́ dúró lórí.
Bẹ́ẹ̀ni.
Ìwọ́n tí a bá kú lórí pọ́ǹtì tó dáa tó bá yí padà tó kí ò yí ọ ni.
Èyí ọ̀nà àkóso ọlẹ́nu nù.
Ẹ béèrè kẹta ẹ kẹrin. Kí ló dé pa lọ́lọ́?
Ẹlẹ́ẹ̀kẹrin.
Òdodo ọ̀rọ̀ bí ṣe rí nìyẹn, àwọn olè tàn yín mọ̀. Wàtí ìbùlì kànáà. Ayé dúró lórí kọ́rọ̀ ẹnu rẹ̀ ó dá sọ́mọlà kejì.
Allah.
Ẹ̀mẹ́ni ò lè dá fún yàrá o.
Ẹ̀mẹ́ni lè dá Allahu Akbar.
Bóyá ló padà rán yín sẹ́kàn yìí. Bàbá bí bá ṣe pé mo rọnú mo sì lẹ́nu àmójúkú o. Ẹ̀yàn mo bá jẹ fòóyà ní àtẹ́lẹwọ́ mi pẹlẹbẹ. Ṣùgbọ́n torí kí ni?
Torí kíni?
Torí àti sọ̀rọ̀ tí ò dá sí mi gan. Ǹdọ́tọ́ náà fi ikú sí mi nímú. Ṣùgbọ́n yìí náà nì. Wọ́n á mọ̀ wò pé só lè rí báyìí sá. Ẹ má sọ̀rọ̀ tí ò dá tí yóò fi bínú para rẹ̀.
Wọ́n bínú para rẹ̀.
Bóyá tọ́lọ̀ bá lè gbìjà rẹ̀ dáràn.
Ẹ dáràn, ẹ dáràn, ìwé yà sí.
Ọ̀rọ̀ tó sọ ní òmù lọ́wọ́.
Ní òmù lọ́wọ́.
Ìwọ fọmọ bú yẹn.
Ọ̀fọ̀ ọmọ búyàn.
Oníkòló bí mọ́mọ́. Ṣé tiẹ̀ ti sin ọ́?
Ó ti sin ọ́. Àbí wọn kọ́ ní gbogbo kiri yìí.
Àbí ẹ̀yẹ náà kọ bí tí ó yẹn ọmọ ìbànújẹ́.
Ọmọ ìbànújẹ́.
Ṣùgbọ́n tí òbí tiẹ̀ mọ̀ kó wò bí. Ìwọ tó bí tí ìsọmọ ńkọ́.
Àbí òkú ayé ọmọ.
Ọ̀sìn ṣe báríkà, ọ̀sìn súnà rẹ kò sí wúlò láyé.
Ó wúlò láyé. Ọ̀nà àná sófò lórí ẹ̀.
Ṣé ẹ gbọ́?
Ọkọ̀ kún wọn lọ.
Ẹ má sọ̀rọ̀ tó yẹ fi kú mọ́ o. Ẹ̀jọ́ rẹ̀ ni yóò dá.
Ẹjẹ́ ó dáa.
Wọ́n sì sọ tí ò dá síra rẹ.
Wọ́n sọ tí ò dá síra rẹ̀.
Èmi yóò tí ò dá síra yín báwọn. Èmi gbà òun wá sọ pé èmi lówó. Wọ́n sọ pé èmi gbádùn.
Àbí?
Wọ́n wá sọ tí ò dá síra mi. Níbi tọ́lọ́ fẹ́ gbọ́ tẹnu mi.
Àbí?
Ìparí ẹ̀ tá a máa lọ lé o.
وزن الكلام.
Má gbọ́dọ̀ kéèké kó má.
إذا نطقت فلا تكن
Ìwé wíkú sí ọ̀lọ́kọ.
ثرثارة في كل ناج تخطب.
Ké kó lè mọ̀ kó nǹkan dàgbà ọmọ kéwù yín lòun.
وزن الكلام.
Ọ̀rọ̀ tó fẹ́ kúre máa wọn ọ̀rọ̀ kan tó sọ.
Àwọn kan tó sọ ọ́.
Ẹ̀yin obìnrin ló fọ̀rọ̀ túlé o.
Wọ́n fọ̀rọ̀ túlé.
Torí pọ̀ jẹ̀yálé ọ̀wá ń sọ ọmọ ìyàwó ló kọ́kọ́ kọ wá ní ìkíndọ̀bọ wá ní àgùnfọn. Bóyá tó ọkọ bí bóyá wàá múlé lọ ni bóyá tí bọ̀ ní ó lólé.
Allahu Akbar.
إذا نطقت فلا تكن
Tọ̀bọ̀ bá sọ̀rọ̀ tó yìí ló pé mọ́sàsẹ́.
Kó lè ló pé. Wọ́n sọ àṣẹ.
ثرثارة في كل ناج تخطب.
Bàbá ìjábà ẹ̀yìn àfà ṣé ìgbà tí mo wí ilé karùn-ún níta ìbá ti dá mi lónìí torí ẹ̀yin ló bá wí o. Ẹni kí ni wàsí hatul Islam bí tó bá ti wò ó kéwú.
Òwò kéwú.
Kó bí àfà tó bá kọ́ ọ ní kéwú.
Kọ́ ní kéwú.
Ẹ̀sìn bí Islam ó sì lálàáfíà, ẹ̀sìn yìí ò lálàáfíà mọ́.
Allahu Akbar.
Ẹ̀yin àfà ò tí ó lálàáfíà mọ́.
Àmọ́
Ẹ̀ tí ó sinmi, ẹ̀ tí ó sùn.
ẹ̀jẹ̀ ó sùn.
Ṣé mo lè wojú yín? Kí ló dé tí ìgbà tí ìjábọ̀ ìjà? Kí ló dé bá mi jà nísìn? Ṣé hatul Islam? Ká tó máa wo bí tá a ti kéwú ẹja wo ẹ̀sìn tó pa á pọ̀.
Àwọn èyí tó pa.
Làásìgbò ẹ̀yìn àfáà ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù.
Wọn ò rí tó dáa kọ́ mọ́ lára wa. Àfi rádaràdá.
Àbí dáadáa.
Bàbá mọ́sálásí kan tó ń fẹ́ lọ parí ìjà mẹ́rin nísìn.
Nísìnyí.
Ẹ̀yin náà gbọ́n tí wọ́n ṣe. Wọ́n ń kí jàmáà báyìí.
Wọ́n kíjà wọn báyìí.
Àkàn sì dúró sí fọ̀tì níta.
Wọ́n fọ́n tì níta.
Ìmáàmù sálámà.
Sálámà báyìí.
Alẹ́ wọlé alágbára àgbà. Èyí sì ti kọ́sẹ̀ ní Ghana. Ó kàn fi lé ní etí mi.
Ó bá rí lulẹ̀.
Ó bá ṣubú.
Ó sì ní. Kúlódé wá kí sí a.
Ó wá ní kí ló dé? Ó nígbà tí kí tèmi ṣe ní wò yìí.
Ṣe bí ń wò yìí.
Ó gbà ní pàkọ́ ni. Ó lólulẹ̀. Á mo ní ẹ padà wá. Wọ́n ó da torí ẹ̀ jẹ̀bi.
Ẹ jẹ̀bi.
Kí ló dé tẹ̀lé kírun lẹ́yìn ẹ̀?
Kí ló dé? Kí ló dé?
Kó fún tààrà.
يا معشر العلماء.
Àwọn ìmọ̀ọ́mọ̀ ọba tí a di ìtàn kọ́ ẹ̀sẹ̀ nù.
يا ملح البلد.
Ẹ̀yin àbúrò Jésù ni
ما يصلح الملح إذا الملح فسد.
Ẹ dákun, ẹ wojú àwọn àfáà kẹ́ bá kẹ́dùn. Ẹ̀wì tá a lù Ìsìlámù pọ́npọ́n dé lónìí. Ìsìlámù wọn ń sunkún lára àwọn ẹ̀tọ́ náà ń gbélé lọ́wọ́.
Ń sunkún. Allahu Akbar.
Bàbá níbi tí ẹ wo mọ́gídé Kéèsì kẹbẹ tí tó ń dá sí lọ́ba yìí náà. Ọkọ ìyàwó fẹ́ fẹ́ra wọn, ọkọ àti ìyàwó.
Ọkọ àtìyàwó.
Wọ́n jọ lọ lóyìn, wọ́n jọ dé.
Wọ́n jọ dé.
Bàbá wa ń sọ pé ọ̀wọ́ tí ọ̀fin lè fẹ́ ni pé kò sínú ìjọ wa.
Kò sínú ìjọ wa.
Tó ó sì lẹ́rọ̀ tí náà ṣe gbọ́ bá. Bàbá ṣé Ìsìlámù pé méjì? Tìjàníyà kí ni? Mùsùlùmí. Kọ̀dìríyà ńkọ́?
Mùsùlùmí.
Sálàfí ńkọ́?
Mùsùlùmí.
Alùsùnà ńkọ́?
Mùsùlùmí.
Tàbílígù ńkọ́?
Mùsùlùmí.
Ta ló ní ẹ̀sìn méjì tó tayọ Allah?
Kò sí.
Ọlọ́run kan náà là ń sìn.
Ọlọ́run kan náà là ń sìn.
Èṣù fìlíà ṣe hàtúlì Islam bí tó fẹ́ dákẹ́ nù. Ẹ̀yin yàwó ní náà.
Náà.
Ẹ̀yin náà jẹ́ sìn ọ̀la làáfíà.
Èyí kẹ́sìn ọlálàáfíà.
Ẹ ti lọ gbàjọ burúkú mọ́kọ yín lọ́wọ́. Ǹjẹ́ tọ́kẹ́ dá àwẹ̀ gbà tọ́kọ lọ́wọ́ sí
Ọkọ̀ lọ́wọ́ sí i.
tí ì ṣe Ramadan. Ọkọ wa fọwọ́ tọ olóòjà mi láwẹ̀.
Ọjà mi láwẹ̀.
Ọkọ rẹ ò jọ mí nì ń jà.
Ń jà. Ń jà.
Àwẹ̀ tó gbà tí mà sí jíjà ni.
Jíjà ni. Jíjà ni.
Ń jà.
Ń jà.
Bàbá bàbá lẹ́fẹ̀ẹ́lẹ́ ọkọ ti wọ́ sóorun.
Ó ti wọ́ sórun.
Ìgbà ló wá tẹ̀tẹ̀ mùsíbà. Ìlànà àti wọ́n àti tẹ́tí máa hì ọ́ báyìí. Ọ̀nà ni wọ́n lọ wí jèrè.
لا يصلح الملح إذا الملح فسد.
Sáré ọ̀bẹ yìí.
Nítorí wọn láwọn sì jùlọ.
Ẹ jẹ́ sí ọ̀nà láàfíà mọ́ o.
Lálàáfíà mọ́.
Ẹni pẹ̀lú kíni?
Pẹ̀lú kíni?
Ẹ ti rẹ̀spẹ̀tì àwọn mùsíbà tẹ̀ ń làṣà láti lọ́dọ̀ wọn jọkọ yín lọ.
Ọkọ yín lọ.
Ìtẹ̀ ti fẹ́ẹ̀lì nù.
Alásàlátù ní jẹ tù ní jáwó.
Àáfàá ti ń kọ́ ẹ lásà láti lẹ́ gún yẹn lọ fún.
Ẹgbọ́n yẹn lọ fún.
Ọkọ rẹ wá rárá fùfú jẹ káàkiri àdúgbò. Ọtí fẹ́ẹ̀lì níwájú Ọlọ́run ẹ̀yin ní bá sọ̀rọ̀ yìí.
Ọtí ṣubú.
Ẹ kọjú síbi ẹ̀yin obìnrin. Ẹ ń dorí kodò, ẹ ń dorí kodò. Ẹ̀yin náà kọ́ ọ̀hún.
Ẹ̀yin náà kọ́.
Bí tẹ́sán yìí lálàáfíà dé ṣọ́ọ̀bù lọ́kọ́ yín tí wọ́n ń sínú.
Tí wọ́n ń sínú lórí kọ́tà.
Òun náà sí pàkọ́lẹ̀ kò ní làákàyè. Wọ́n mú ẹ̀kọ́ òfò lójú títì.
Ó kẹ́yìn.
Ẹ wá ló dákú lásán mú. Ń tí ò mú yó.
Ẹ mo yóò kò mú pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
يا معشر
Àwọn ọmọ náà kú náà.
Ọmọ náà kú dáa.